Wọ́n ti gbé Portable wèrè olórin délé ẹjọ́ o. Wọ́n ti gbé Portable wèrè olórin délé ẹjọ́ lénìí. Kí ó fa nǹkan fi gbé Portable wèrè olórin délé ẹjọ́? Tí n bá gbàgbé sìnmọ́ yíyan ọlọ́pàá yá gbé Portable láti ìlú Ìlọrin. Ẹ̀sùn tí Saheed Òṣùpá ọba orin mọ̀mọ́ fi kan Portable, ó mọ̀ ní mọ̀ fi yá gbé Portable o. Ìwọ ilé ẹjọ́ náà ní wò ìwáyà gbọ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ bẹ́ẹ̀. Ìmọ̀jẹ̀mi gbà yín lákòókò lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà.
Kó tó di wípé màá sọ ohunkóhun, ẹ kọ́kọ́ wo fídíò, ẹ̀yin náà kọ́kọ́ wo fídíò, ẹ wo fídíò.
Lọ kóòtù pé kẹgbà police station lọ, àtẹ̀gùn la máa fi ń mókè. That is not bullying, that is music is business. Mi tí bu yín, mo sì ta sí yín ni, mi tí fún yín blow kọ́kọ́ gbọ́dọ̀ ṣe mí àgbà ni. Ẹ wá, àtẹ̀gùn la máa fi mókè, mo ti fi yín mókè, ó ti lọ, mo ti wà lókè, àjọ wà lókè ẹgbẹ́ ni, òkè lájọ wà gbẹ́ ni, mi lè jábọ́. Ẹ má tẹ́tí mi ọ̀gbẹ́ni, àjọ máa wọ́n mara wa ni, òkè lájọ wà, àjọ máa gbá sóò ni, àjọ máa mówó ni. Ẹ mo lóbi mi.
Wo lẹ́yìn fi wò ó.
Aisa. À ń jẹ́ fọlọ́. Family nǹkan.
Ọ̀gá, okay, thank you very much.
Yes, sir. Yes, sir.
Ó wà ní.
Ibi wọ́n gbé Portable wá nìyé. Ṣé mọ̀ issue kan wà láàrin Saheed Òṣùpá, ìyẹn ọba orin, àti Portable wèrè olórin, tí Portable fi sọ pé Saheed Òṣùpá pé ìjàpá ló gbé síkùn. Ọ̀rọ̀ mọ̀mọ́ ti dọ̀ràn bẹ́ẹ̀ o. Ìwọ wọ́n ti gbé Portable dé ilé ẹjọ́ bẹ́ẹ̀ o. Ilé ẹjọ́ náà ní ń wò ó níbi tí wọ́n gbé Portable lọ. Ṣé rí ilé ayé àfi kẹ́nìyàn á ṣe jẹ́jẹ́. Ṣé rí Portable wèrè olórin, ó ti ọ̀rọ̀ rẹ̀ ti yá dàbí pé ẹni tó yẹ kí wọ́n kọ́ lọ́gbọ́n ni Portable mọ̀mọ́ jẹ́ o, torí ọ̀rọ̀ Portable ó mọ̀mọ́ lágbára o. Gbogbo rẹ̀ náà ní wò bẹ́ẹ̀ ṣe lọ, fọ́nrán náà ní wò ní níbi tí wọ́n gbé Portable lọ. Ibi wọ́n gbé Portable lọ, kóòtù tí wọ́n gbé Portable lọ ní wò ó. Á ti mọ àbájáde tí ọ̀rọ̀ Portable á jẹ́ nínú fọ́nrán. Ṣùgbọ́n ìwọ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, kí n sáà wo fọ́nrán, kí n share rẹ̀ kó kan gbogbo ènìyàn téètì mọ̀ kó kàn lára níbi ọ̀rọ̀ Portable dé dúró. Bí bá tó ṣe lọ àtọ́jẹ́ kí a gbọ́.
Wípé invitation ni àbí?
Invitation.
No, there is Sango là ń lọ. Oya, let's go, let's go, no problem.
Lọ́wọ́ ẹ̀.
Wá fídíò mi. Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin lọ́tí wá. Lọ́tí wá bá mi ní.
Èló ló jẹ́?
Owó yìí kò bí 20 something to 30. Ó di ọdẹ ni wọ́n ní láti Ìlọrin ni pé
Want you to confirm the money so that you will not say police collect so so amount from me.
No issue, no anything. Wọ́n ní láti Ìlọrin lọ́tí wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi.
Ẹ ṣáà.
Wá fídíò mi.
Bóyá jẹ́ kí wọ́n dúró náà.
Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin lọ́tí wá. Wípé invitation ni àbí?
Invitation.
No, there is Sango là ń lọ. Oya, let's go, let's go, no problem.
Lọ́wọ́ ẹ̀.
Wá fídíò mi.
Bóyá jẹ́ kí wọ́n dúró náà.
Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin lọ́tí wá. Lọ́tí wá bá mi ní.
Èló ló jẹ́?
Owó yìí kò bí 20 something to 30. Ó di ọdẹ ni wọ́n ní láti Ìlọrin ni pé
Want you to confirm the money so that you will not say police collect so so amount from me.
No issue, no anything. Wọ́n ní láti Ìlọrin lọ́tí wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi.
Ẹ ṣáà.
Wá fídíò mi.
Bóyá jẹ́ kí wọ́n dúró náà.
Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin lọ́tí wá.